Ẹ káalẹ́ mà. Àwọn abiyamọ wọn jókòó yìí, bóyá kọ́ mọ́ lọ yàgò ègbé, ṣé kọ́ mọ́ lọ?
Kọ́ máa lọ bò, ẹ jẹ́ kí ọ lọ ṣe ìjọ ní máa ń ṣì lọ.
Ẹ gbọ́, kọ́ mọ́ lọ.
Ah, kí ni ó yẹ kó ti lọ tipẹ́.
Àwa gan ti ń tara kóró bẹ́ẹ̀ látòní.
Kò dáa rárá.
Nítorí pé kò dáa, tí Yorùbá jí ọ lọ, ẹ̀yin kò ní like mi.
Bẹ́ẹ̀ ni o.
Àti kó wà lọ, ẹ̀yin tẹ́ bá dúdú máa ń ní àforíjì àmójúkò.
Bí mo bá ṣàforíjì fún ọgbọ́n, ẹlẹ́dàá mi lè ṣàforíjì.
Lẹ́mí kanlẹ̀ sẹ́yìn ló ṣe kinní fún ni, ámì kanlẹ̀ bíi kinní ló ṣẹlẹ̀.
Mo ní àgbà èṣù ni.
Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Ìyá wa Rose Odika, wọ́n wà lórí ìjókòó, àwọn ilẹ̀ ń wò ó, àwọn náà pupa jù.
Ó ga.
Àwọn náà pupa jù. Ìyá yìí náà ó dàgbà, kò gbó mọ́. Ìyá Ègbè náà wà ní Àwọn náà pupa bọ̀, èèyàn kan dúdú.
Ìyá Ègbè. Ah, ó dúdú gan.
Wọ́n tún wá láwọn láńgá ìsùnmọ́ dúdú yẹn.
Òun gan lòyìnbó.
Bọ́ọ̀lù àṣẹ fẹ́ kóp ẹ dúdú, ẹ tún láńgá ìsùn, ẹ tún wọṣọ green. Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Ẹ kálẹ́.
Tó bá ti wù yín ni. Ẹ kálẹ́, ẹ kú ètò.
Yes ma.
Ọ̀dọ̀ mi náà lẹ́ ti bẹ̀rẹ̀. Èmi ni producer fíìmù náà.
Wow.
Bẹ́ẹ̀ni.
Sáà tí o sì náà o.
Ah, ó wà ń bẹ̀ o, ó tún ṣorin pàápàá.
Mi ò wo mọ́.
Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Anger issue nǹkan mo fẹ́ wò.
Ara anger issue náà la bá débi. La bá débi story tá a kọ yìí, tá a pè ní Ìlù.
Ìlù.
Bẹ́ẹ̀ ni. Ó ti jáde, Ìlù ní lórí anger issue. Ẹ̀ wọ́n fi tipátipá gbowó ni tí wọ́n bá jẹ́yàn lówó, àti wípé òrìṣà oríṣiríṣi ló ń bẹ ní ìdílé oníkálukú. Ọ̀pọ̀ ìgbà la máa ń rí pé àwọn èèyàn máa ń gbàgbé kí ni wọ́n sìn. Àwọn bàbá wa lè má gbé ní àwọn kọ̀ọ̀kan lọ́wọ́. Àwọn kìíní dẹ̀ ń fa jàǹbá nínú ilé ẹnì kọ̀ọ̀kan. La fi ní ká wò ó wò láti bí ìlú. Ìlù, kí ló ń jẹ́ ìlù? Ó ti jáde, ẹ lọ wò lórí YouTube, Jígí Alára TV. Jígí Alára àti Rose Odika ló produce ẹ̀. Ìyá Kó Ègbè àti Rose dẹ̀ fa mẹ́wàá nù rẹ̀.
Ẹ mà kálẹ̀ o, gbogbo lé, gbogbo ẹ̀yin tẹ́ ń gbá gidi gbó. Ojú yìí ò ní fọ́, etí yìí ò ní di, ẹni rọ lápárọ lẹ́sẹ̀ o.
Àmín.
Níta wá polo ìlú kí wọ́n ń pè nílùú, gẹ́gẹ́ bí ọmọ mi Rose Odika ṣe sọ lẹ́ẹ̀kan. Ṣe rí ìtọ́rọ̀ mọ́ ìlú tí a gbé wáyé látọwọ́ Dígí Alára, ẹni wípé kéèyàn má ní àfojúdi. Àfojúdi ó ṣe rọ́ọ̀ṣì lè ṣe nù inú kìnìún ta.
Kárátà mi ni èmi kọ́ ló
ṣe kárásítà ni wọ́n mọ́.
Kárátà ni.
Tó ti yé.
Alára gbóná.
Alára gbóná, nítorí pé olówó ọlọ́lá kọ́ mọ́ mẹ́nìkan lọ sọ̀rọ̀ sí ṣáká ẹ̀ tí ẹ̀ lé ẹ̀sùn kú léèlú rẹ̀ tán, káwọn èèyàn lọ wò.
Ká lọ wò ó.
Ká lọ wò ó ní ìlú ní.
Ìlú.
Ẹ gbọ́, anger issue.
Ẹ̀wọ̀n ṣọ́ọ̀ṣọ́ òlé kíá lórí òlé kíá kó tó.
Ó dà bẹ́ẹ̀, ó ṣe déédéé. Ìlú ń kọ́ni lọ́gbọ́n, ìlú ń kọ́ni lóye, ìlú mú ní wo bí tá a fẹ́ wò ọ̀dà lójú débi alárẹ̀. Àjọkẹ́ ọmọ Yorùbá tàtàwọn ò lè ṣe kí n má sọ̀rọ̀ nípa ìlú. Ìlú ń kọ́ni lọ́gbọ́n nígbà gbogbo ni, ìlú a sì máa gbani níbi ohun tó bá fẹ́ ṣe ni. Ẹ gbọ́, láyé ọjọ́ kìíní ọjọ́ ní í jẹ́ bó bá fún ẹnìkan ní nǹkan jẹ tó sì jẹ́ alágbára, wọn a máa fi ìlú pé àkéèsí. Ìlú pọ̀ létí owó lọ́wọ́ ẹ ti máa gbọ́.
Ìlù. Àbẹ́yìn ni, ẹ̀yin ni producer?
Èmi ni producer. Rose Odika ló produce ẹ̀ pẹ̀lú Jígí Alára TV. Ó ti jáde ní YouTube.
Sẹ́yìn ni Jígí Alára?
Jígí Alára wà nílé rẹ o.
Ẹ̀yin ni Rose Odika?
Èmi Rose Odika.
Má lọ wo.
Ẹ lọ wò ó.
Má lọ wò.
Pàápàá jùlọ fún gbogbo àwọn ìdílé onílù, àwọn Olú kan lọ wò ó, wọ́n á kẹ́kọ̀ọ́.
Àyàn. Ìlù.
Ìlú ní rọ́ọ̀ṣì ló kó bára rẹ̀.
Tá a bá ti tẹ ìlù báyìí, Yóò jáde, á wò lálẹ́.
yóò jáde.
Ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ mi, tẹ́ gbọ́, ẹ sáà tẹ ìlù.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ti tẹ ìlù, Jígí Alára TV
Jígí Alára ló
lórí YouTube.
Ó lẹ ti máa rí wò lórí YouTube.
Lórí Yusufu.
Ìlù.
Yusufu kọ́ o.
Ẹ bó wá wo ti lè sí.
lórí YouTube.
Lórí YouTube, ìlù, ẹ lọ bá wa wò ó. Ìyá wa Rose Odika, ẹ mọ̀ wọ́n tẹ́lẹ̀, Ẹ sì mọ gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n máa ń ṣe. Ẹ mọ̀ ìyá kó ègbé.
Olórí gbogbo arúgbó àwárí o.
Ẹ mọ̀ ìyá kó ègbé, ẹ bẹ́ẹ̀ ẹ sì tún máa ń gá iṣu. So
Àjọkẹ́ ọmọ Yorùbá àtàtà.
Àjọkẹ́ nù, ọmọ Yorùbá tàtà.
Tẹ́lẹ̀ nǹkan àti mọ̀ mọ̀kàn fún yín lóko tuntun lálẹ́ yìí ni. So fúdi eléyìí, arọ̀ yín, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa wo ìlú bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ẹ jọ̀ọ́, tí mo bá tẹ́ bá ti ń wo, ẹ lọ́ mọ̀ tiẹ̀ tẹ́ báyìí, ẹ mọ̀ tẹ ìlú.
Wọ́n máa tẹ̀ báyìí.
Ẹ mọ̀ tẹ, ẹ mọ̀ tẹ, ẹ mọ̀ tẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí wò ṣe gbọ́. Ẹ ṣe gan ni o. Ẹ rí àwọn kan ti kúrò níbí, wọ́n sáré lọ tẹ̀ mọ́ láìpẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ tẹ̀ kẹ́ ẹ lọ wò ó. Ẹ ṣe gan ni mà.
Ẹ ṣé gan ni, ẹ máa mọ̀ ọ́ ṣe.
Ẹ ṣe mà.
Ẹ ṣé o.
Àmín mà.
Ọgbà dání dúró láti dàjí.
Ẹ má bínú torí ẹ mọ̀ pé ìlú mẹ́ta ni aga ìṣúná gbé wọlé.
Ó ṣe déédéé orí ọmí.
Ó sòrìrè.
Mo ti rí bẹ́ẹ̀ yín lálejò ọkà àti lọ.
Kò sí wàhálà, jókòó.
Ọlọ́jọ́ bí n bá ti ìwádìí débi alárí àjọ kẹwọ́ kalẹ̀ wò sí ìka ìyá yín. Wọ́n pé ẹ bá mi pè é o. Orí ètò wo la wà yìí tá a ti gbé ń dún?
Ó sọ̀rọ̀.
Lórí kọ́kọ́rọ́ alátẹni kò nírọ́ nínú.
Ah, ó sọ̀rọ̀.
Àwọn láfẹ̀dẹ̀ kọ́mi lédè tí fi ṣe déédéé.
Ó sọ̀rọ̀.
Ọgbọ́n àtinúdá èyí tó mú òye, èyí tí kọ́ ní lọ́gbọ́n.
Sòrìrè.
Gbogbo èèyàn, ẹ fi ìkàlẹ̀ sí mo ní o, ẹ ò fà kókó ṣòfò ní rárá àti rárá. Kọ́kọ́rọ́ alátẹ, mo ní ẹ bá wa wòlúwa.
Ó sòrìrè. Ó
Please subscribe. Please watch. Please share. Thank you so much. Ẹ ṣé púpọ̀.
Òrìṣà nílùú o, òrìṣà nílùú, ẹ má fojú di àgbàlú o. Òrìṣà nílùú o, sinimá titun ìlú ó ti jáde wà lórí YouTube.
Ìkànnì Jígí Alára TV 24 lẹ ó ti rí wo àwòtún òní iṣẹ́ ńlá ni.
Sinimá titun ìlú, multi-billion naira project lè yóò lágbára. Òrìṣà ni lóòótọ́, mo gbà. Gudugudu kì í sọjọ́ gbà tó ṣàwòrán gidi. Ìlú ní ṣàtọ́kùn eégún, ìlú ní ṣàtọ́kùn ṣá. Ìlú ṣèlú méjìlá sí ẹ̀sọ́ máa yàn gàlú ìlú tó kò fọ́ agbára.
O lè ṣe láì ṣépè fún yàn ni. Wọ́n ló dúró lóko, ọbẹ̀rẹ̀ lóko, ọbẹ̀rẹ̀ ìdíje àkókò lójúde òkú adébáfún àgànà àgànà tí ó dolóko láì bá tán.
Ìlú agbára gba sinimá tó gbàgbàdà búyọ tó gbàgbàdà gbà. Ó fún lòun láfojú, ó yà pẹ́rẹ́gẹ́dẹ́. Ìwọ̀nba ni yẹn ń gbóná mọ́ láì ṣọ́ka. Olówó ayé ẹ̀rọ ra lànà kókó fẹ́fẹ́. Ayé ọmọ tìbí ọmọ mú wa ni o. Sinimá titun ìlú ká tó parí ẹ̀ ní location lójú rí tó. Ẹ̀gá tá a sọ fún yẹ. Owó gbowó la ná lórí ẹ̀. Adéọmọ Adéọmọ Bankole. Aláṣẹ àtúndarí iléeṣẹ́ Jígí Alára ẹlẹ́ẹ̀kẹrìnlélógún ní executive producer pẹ̀lú co-producer Yèyé Rosodika. Níyà Adédayọ̀ H pẹ̀lú Adébáyọ̀ Jẹ̀lílì Piccolo ló direct yẹ. Starring Akin Lewis, Yèyé Rosodika, Taofik Adéwálé Dìgbòlùjà, Babatunde Bangbọ́dẹ Fọ́kọ̀kọ̀, Taofik Salami Mọ̀ndúsì, Òkìkí Ọ̀sìnjọ́mọ́lẹ̀, Ìyákú Ègbé, John Odika, Ológbòjò, Mòròmúbọ̀làwà, Tọwọ́ ń dùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbẹ̀ àkọlé ẹ̀ ní Ìlú, subtitled in English. Apá kìíní ẹ̀ máa jáde kásàgbà sórí YouTube lọ́jọ́ Wednesday, September 24 ọdún yìí. Nígbà tí apá kejì ẹ̀ máa jáde lọ́jọ́ Friday, October 24 ọdún yìí bákan náà. Ẹ̀kúnkún mẹ́ni tẹ̀ ní ìkànnì Jígí Alára 24/Prison 24 TV. Ilé ara nílé Jígí Alára. Ojúmọ́ kan ara kan ni gbogbo bá a ṣe ń jí dára. Ara ara la fi ń ṣe sinimá titun ìlú lélẹ́yìí o. Ẹ subscribe sórí Jígí Alára 24 kẹrìnrán wò. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwòtúwò ni, ẹ gbà bẹ́ẹ̀.